Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform o. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àwọn ẹlẹ́yà bá mi níbẹ̀. Wọ́n bá mi níbẹ̀. Ọmọ bọ́lá bọ́lá bọ́lá. Daddy, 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 daddy. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀, ẹ kú ìdìde sà, ẹ ṣé bàbá mi, ẹ ṣeun. Ní yàmọ̀, ẹ ṣé bàbá mọ̀ ń bọ̀, ẹ ṣeun. Mo ṣé bàbá mi. Pa Bishop Prophet Akingbulugbe Egbero goes home. Bim bim. Ayé àná mi rẹ̀ yàn yí o. Ọ̀rọ̀ mọ́dẹ̀. Mo mà kíran o. Àṣé, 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 àkùbọ̀. Mo kíran o. Èjìrẹ́ ará ìsokùn. Ẹnu gbalaja lórí igi. Àtẹ̀tẹ̀jí onílẹ̀ gbálẹ̀. Ẹ̀dẹ̀ ọmọ gbárí igi. Ọpẹ́ rẹ o, àná mi lílá. Ẹ o, wé káyọ̀. Ó hẹ̀ wà tán gbú. Wò ṣe, wò ṣe, wò ṣe. My baby, baby mi rè, baby mi rè. Wò ṣe, á dára fún yín. Ẹ ṣeun. Bámidélé. Ẹ bá mi pè Bámidélé fún mi kó wá monitor fún mi.
Bámidélé. Ṣé kí n bá yín monitor ẹ̀?
Ó wúwo díẹ̀, ó wúwo díẹ̀.
Ó wúwo. Ẹ gbé last born wa. Ẹ gbé last born ilé wa. Daddy, ẹ gbé last born ilé wa.
Okay, that's our baby. Our baby. Yes o. Àbí, a dúpẹ́, a dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé. Yes o. Bámidélé, please, is it on? Mo ní kẹ́ gbé generator kúrò nínú mọ́tò yẹn. Kó ṣe inú mọ́tò mi ló wà. Inú mọ́tò ìyàwó àbúrò mi.
Daniel àti mọ́tò kan mi ò rí òun fún ààrẹ mi rí.
Wọ́n ti máa park síwájú náà.
Alùmọ̀gídí.
Èmi rè.
Olùmọ̀dárí.
Mo ṣe yè mi.
Bí ìyájú mo bá ti wẹ̀ dọ́ bàbá yín.
Èyà.
Èròyìn ẹ̀yàn mi àtàyà mi.
Mo ṣe yè mi.
Ilé rí ẹ ṣùgbọ́n a dúpẹ́ ní ìdọ́lọ́run.
Mo ṣe yè mi.
Mo ṣe ọmọ mi.
Yes, ma.
Ọmọ sẹ̀yìn ẹ.
Àmín.
Lágbára Ọlọ́run. Bó ti tọ́jú bàájò tọ́jú ìyẹ́.
Àmín.
Àwọn máa tọ́jú ẹ.
Àmín Jésù.
Wé àhíkorí.
Àmín.
Wé àhíkorí.
Àmín.
Wé àfùlíjà fi ẹ̀. Àti wọn bá wà tó kú bá ẹ̀.
Àmín. Àmín. Àmín yè mi. Àmín yè mi.
Wà ká lọ gbájú.
Àmín.
Wé àpadà ẹ̀yìn.
Àmín Jésù.
Bó ti sórí yìí.
Àmín.
Ń fomi sórí wé àmì tẹ̀lẹ̀.
Àmín òye mi.
Lágbára Ọlọ́run.
Àmín. Ṣé yè mi.
Ẹ̀wù gbéraga.
Ẹ bọ́ lé wọn, ẹ àbàlẹ̀ ẹ.
Àmín yèmí.
Ẹ gbéraga, ẹ àbàlẹ̀ ẹ.
Àmín o màmá.
Ṣé wọ́n ti ń respect ọmọ kékeré àgbà ló mú yìí wọn ẹ Ọlọ́run ká mú yìí.
Àmín yèmí.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù. Mo ṣe yèmí. Ọjọ́ adalẹ́ mi o. Mo ṣe o yèmí. Ìyèmí lùgbọ́rọ̀kùn. Mo máa kí ẹ o. Bẹ́ẹ̀ ni tí má ṣe bí náà rán. Ẹ o.
Iye ọ̀yọ́ bí bàbá ọmọ pẹ̀tù.
Bẹ́ẹ̀ ni.
Àgbẹ̀ lọ ìgòsì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo ṣe yèmí.
Àwọn ọmọ pẹ̀tù ọ̀rọ̀ wà.
Mo ṣe.
Ọlọ́run eléyìí.
Mo ṣe yèmí.
Ọgbọ́wọ́ kò lóbìnrin.
Oore yẹn. Mo ṣe yèmí. Ẹ mẹ́wàá mẹ́wàá. Ń mẹ́sẹ̀ mẹ́gbọ́dọ̀ yín náà dédé ayé èrò ni. Dédé àgbáyé èrò báyìí ṣé wọ́n ti sọ̀rọ̀ yìí ni. Olùṣọ́, mo kí yín bẹ́ẹ̀ yẹn o. Ẹ ṣeun o. Mo ṣe yèmí. Ó ga. Á dára fún yín. Ẹ káàbọ̀ màmá. My in-law, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ kú ìrìn náà. À ṣé o, à ṣé. Akaba mi ro àyà mi yọ ẹgbà. Nù lóyìnbó dédé tí ro ẹ̀yìn rí. Wọ́n rí à ń dọ̀jú bù ẹ́. À ń dọ̀jú bù ẹ́. Mẹ́rù ẹ́, mẹ́rù ẹ́, mẹ́rù ẹ́, mẹ́rù ẹ́. Wo ṣe, wo ṣe, wo ṣe. Èèyàn mi, mo mọ̀, mo mọ̀. Ẹ o, wo ṣe màdé, wo ṣe. Wo dé gẹ́lẹ́ àdàlù.
Mo wá dáhùn.
Àwọn èèyàn wà.
I don't know the reason.
À ń ṣe bàmí. Ẹ wo gbó lẹ́bàá mi lẹ́. Ó ti gbà lẹ́bàá mi. Ẹ sì bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú yẹn. À ń lẹ́yìn mi. Wọ́n rí sá ọgbà ọdún rẹ̀ yàn yìí kẹ́ ọlọ́rọ̀. Ọgbà ọdún ahẹ́gbà tán. Ọmọ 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 ọlọ́rọ̀. Oboyọ lẹ́ o. Pásítọ̀ wẹ́ Obodo. Pásítọ̀ Wẹ́dọ̀bọ̀ lẹ́ o. Mo kí ẹ o. Àbúrò mi yẹn rọ. Wọ́n bàjẹ́ rí. Alẹ́ yẹ mi. Wọ́n rí hàn. Ọ̀bọ̀lọ́mọ̀ nágbára o. Kò mọ́ mi dán pẹ́rẹ́ sẹ́lẹ̀. Ẹkún sọ̀rọ̀ ọ̀gàn sọ̀rọ̀. Wọ́n rí hàn dédédédé sọ̀sọ̀sọ̀ ló lè ṣe ìjà. Ẹ o, àrí sọ̀sọ̀sọ̀ ló lè ṣe ìjà. Wọ́n rí hàn. Wọ́n rí hàn. Ọ̀nà ìbá ti nínú yẹn ní kú. Wọ́n máa kí hàn òye mi. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Èjì rẹ̀ rékẹ́. Wọ́n ègbójú méjì kayò ẹ̀. Ayé jíkayò ẹ̀, jíkayò ẹ̀, jíkayò ẹ̀. Ọwọ́ ọmọdé rẹ o. Anga tèmi náà wọ̀ rẹ o. Àṣẹ o, àṣẹ o. Ẹ àṣẹ o. Kọjú bẹ́ẹ̀, kọjú bẹ́ẹ̀. Ẹ egbójú ha ìfẹ́jà mú mọ́lẹ̀. Ó ti gbọ́ gbà fọ̀fin. Àríyọ̀rọ̀ máa ya níbẹ̀ rí. Wọ́n wá kagbójú ha ìfẹ́jà mú mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn màmí náà rẹ̀ yìí. Wéèrè, kò ṣe, kò ṣe.
Ó ṣe. Ó yá, la dúró tì yẹn. La dúró tì. Wọ́n ṣe ọmọ mi. Ẹ̀hẹ́n. Lẹ́. Wọ́n ṣe ọmọ mi. Wọ́n ṣe. Yes o. À ṣe. À ṣe. Ẹ̀gbọ́n mi rẹ̀. Ẹ̀gbọ́n mi rẹ̀. Mo kí àmì bà mí. Àmì ò bàbá. Àmì bà mí. Àmì Jésù. Àmì. Ẹ o, mo gbàgbé. Màmá ni mò ń wò yìí. Màmá falling. Màmá falling. Ṣọ́nṣà. Ha! Màmá nìyẹn. Ẹ káàbọ̀ yá mi. Á dára fún yín. Ẹ ṣé màmá mi. Ẹ kú ìdìde. Yá.
Ṣé ti rí bàbá Mákindé?
Mo ti rí wọn. Mo ti rí wọn.
Àwọn gbọ́ bá wa ń bí mi. Ẹ̀ ń gbé láti lọ gbókùú làwa ń wọlé.
Wonderful. Ẹ ṣeun. Olùṣọ́àgùtàn Bánkọ́lé. Ẹ màmá nìyẹn. Ẹ ṣeun ọmọ mi. How are you? Ẹ ǹlẹ́ màmá. Ẹ kú ìdìde. Àmì o. Ẹ ṣeun. Tánkọjá. Oh, that's great. Ẹ pẹ̀lẹ́. Bàbá, bàbá, bàbá. Ẹ káàbọ̀ sà. Ẹ ṣeun. Yes, ṣeun. Yeah. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o. Ẹ máa wo bí kámẹ́rà ṣe máa lọ o.
Bàbá, má stress ara ẹ jù o.
Ó fún àwọn kan dá. Ta ló ń bá sọ̀rọ̀? Ó ti kí mi ni.
Wọ́n bẹ sí bàbá ẹ̀.
Ó ti kí mi ni.
Wọ́n bẹ sí bàbá ẹ̀.
Ó wàá lè kí mi.
Ìyá ẹ náà yìí máa tún kú tí máa tún wá bẹ́ẹ̀ ṣe.
Bàbá ẹ̀ ló kàn.
Bàbá ẹ máa bá.
Máa da lóhùn, ó gọ̀ ní ẹnu ẹ̀ pẹlẹbẹ. Nẹ́sìn, bàbá alẹ́mọ̀kọ́ ló kàn ni. Ẹ̀hẹ́n.
Ok, ó sì ní bàbá. Àwọn orí daddy ẹ̀ ń jọ yẹn, daddy ẹ̀ ti dàgbà.
Ìpàyàwó ẹ̀ ló máa
Daddy ẹ̀ ti dàgbà náà, ó ti yẹ kó kù.
Bàbá ẹ̀ ló kàn.
Tèmi mo sọ fún daddy níjọ́ yẹn pé à, daddy náà ti dàgbà o.
Ẹ sà, bàbá ẹ̀ ló kàn.
Mo sọ fún daddy níjọ́ yẹn nìbàdàn.
Ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ lẹ lugi mọ́ bàbá mi. Ẹ mọ̀ pé mi ò sí nílé, lẹ lugi mọ́. Ẹ lugi mọ́.
Bàbá ìpínlẹ̀ ti dàgbà o. Pé
Bàbá, bàbá, sọ fún ọ. Bàbá o, ẹ̀kọ́ tí ní ẹ̀, ẹ̀kọ́ tí ní ẹ̀, abẹ́ sọ fún ọ.
Ẹ lè gbé lọ.
Àjọ o, àmọ́ ó ṣẹlẹ̀ òkú yìí, wọ́n má ta ẹni máa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ṣe ìṣẹ́jú mú ẹbí pè, ẹbí mú ẹbí pè yìí. Now,
lẹ́yìn àmà ṣe wéèkì òkú yẹn o.
Láti bẹ̀rẹ̀. Àdìsẹ́ náà ti bẹ̀rẹ̀. Now, yóò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
Ní àdúgbò. Àdúgbò sí ìsákísí àti
Ẹ ní mo ní alágbọ́nà de, àwọn àṣẹ ìdílé Ìpẹ́rù, ìdílé bàbá yòókù yẹn sì pọ̀ lọ́wọ́ yìí, àwọn yòókù náà ló bá wà bàbá mi.
Praise the Lord.
Àwọn ọmọ kú ìrìn àjò ìyàwó lọ lẹ́bí, ìyẹn jẹ́ wà ìdílé jagbọ́, alákọ̀ọ́kọ́, ẹ̀sán alákọ̀ọ́ rẹ̀. Orogún, ní ibẹ̀ orogún, orogún lábẹ́ fẹ́ orogún pọ̀ fún un.
Wetin put on baba
Where is Daniel?
Àṣẹ. Lúmẹ̀kọ́, lúmẹ̀kọ́. Máa bínú mọ́ ọgbọ́n náà dò. Mo ọwọ́ gbọ́ iná káyọ̀ mi kẹ́. Máa yé bá ẹja o. Now, yí irú yìí máa bá wáyé. Ìkálẹ̀ kí torí jí máa bá rù. Òun èjì ẹni tí mẹ́gò. Wọ́n lè dédé láti gòkè èrò mi bẹ̀ èmi sáké àárín yẹn. Kò ṣe mo ti wá gbà. Mo ti bẹ̀rẹ̀ sí rẹ̀ ni. Méje tí rẹ̀ náà tó oṣù 6 bọ̀. Bí mẹ́ka ń lé. Dédé ohun báyìí kì í ṣe mo ṣe ní pátápátá. Bá mẹ́jẹ̀ tọ̀ yí ẹbí. Ẹ̀ẹ́dẹ̀ ìyàgbẹ́ ẹrù lẹ̀kùn lẹ́bí. Therefore, ọmọ ọkọ wọ yarí. Ọmọ ọkọ ọmọ yarí o. Ẹ sọ máa lè. Ẹ̀jẹ̀ Ìpẹ́rù òwe ṣe kí ni? Òwe sàrà. Lúmẹ̀kọ́, lúmẹ̀kọ́. Jí máa bá tẹ ojú lúmẹ̀kọ́ máa lẹ̀. Owó jí la gbé jí mi wá lúmẹ̀kọ́. Mo lè gbé sọ lúmẹ̀kọ́. Mo gbé ó lè bá ẹ̀ níbẹ̀. Mo jí dandan ni wọ́n ka rò ó. Jí a máa bá fọ bí mo jẹ̀bi. Now, a tó sí níbẹ̀. A tó rò ó. A ṣe dédé ẹ̀. Mo pè bàbá lóyè. Wọ́n la rò bá ẹ. Ó tó bẹ̀ ó rò bá ẹ. Ó jẹ ẹ́, ó jẹ ẹ́. So, ìyá bá mú ìrònú hàn mí báyìí pé ẹ mẹ́tì tẹ́ rẹ àbí mẹ́rẹ́ rẹ, á ẹ̀dọ̀ pè mí ẹ̀yìn, àfọ̀rọ̀ mi ní kò tàtà lé bàbá. Lúmẹ̀kọ́, lúmẹ̀kọ́. Ọmọ ọ̀bọ lọ́rọ̀ wà. Ọmọ ṣẹ̀jẹ̀ ọ̀jẹ̀. Ọmọ lùkọ́ rọ̀kù. Àrùn yóò rọ̀ mọ́ bí ẹni rúgbẹ́. Ẹkú sọ̀rọ̀ ọ̀gá sọ̀rọ̀.
Ọ̀dìbò yẹn lágbé bá wa yìí. Ẹ gbọ́ pé lágbé.
Àgbẹ̀ mọ ìbò òkú ní àgbẹ̀ òkú.
Ẹ ní àfọwọ́ lágbé bá wa ní. Ìdí èyí, àgbé bàbá padà yí ọ̀hún.
Mo ṣe olórí
ọ̀dọ́. Wọ́n ẹ̀ka yọ wá ní ọ̀nà.
Mo ṣe olórí ọ̀dọ́. Ẹ̀jẹ̀ ní. Àjọ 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 àgbọ̀ yìí.
Ọkọ yẹn ni o.
Lúmẹ̀kọ́, lúmẹ̀kọ́. Ọ̀bọ lọ́rọ̀ wà. Ọ̀bọ lọ́rọ̀ wà. Arọwà gbẹ̀tẹ̀. Arọwà gbẹ̀tẹ̀. Arọwà gbẹ̀tẹ̀. Ẹsẹ̀ jẹ́ ó yà. Ẹsẹ̀ ó yà. Ẹsẹ̀
Àwọn
Àbí aya Lúmẹ̀kọ́. Àbí aya Lúmẹ̀kọ́. Àbí aya Lúmẹ̀kọ́. Kíjọ àmúdá. Mo gbọ́dọ̀ rí wọn jí fún mi rọ́nà. Ẹlẹ́rìí. Èyí. Ọmọ fọ̀fẹ́ gbé lọ. Má fọ̀fẹ́ sọmọ ọkọ. Ẹ̀rọ. Ọmọ fọ̀fẹ́ gbé lọ. Má fọ̀fẹ́ sọmọ ọkọ. Ṣùgbọ́n kàgbọ́ tèmi. Rótìmí, náà ní bá ìjà. Ọmọ ẹ̀ẹ́dínrún náírà mi o. Ẹ̀ẹ́dínrún náírà mi o. No, mo ìjà bá fọ̀fẹ́ gbé lọ. Ẹ̀ sọ ọmọ Lúmẹ̀kọ́. Ṣùgbọ́n lọ́jọ́ Ẹ̀jẹ̀ Lúmẹ̀kọ́ ká bá wọn fọ̀.
Mẹ́rin ní change bẹ̀.
Ó yẹ jẹ́ Lúmẹ̀kọ́, Lúmẹ̀kọ́.
Change sẹ́ẹ̀.
Ọ̀bọ̀lọ́, ọ̀bọ̀lọ́.
Ayọ̀. Ayọ̀. Wáyé bèyí. Ayọ̀ mẹ́pẹ́.
Maria.
Maria.
Maria. Maria.
Àwọn àgbẹ̀ mi fi ṣe fídíò náà wá. Mẹ́rin ọwọ́ ẹ̀. Wọ́n lè mẹ́sọ̀dà. Mẹ́rin alákọ̀ọ́. Ṣe rí ẹ máa. Ayọ̀. Ayọ̀. Èmi la pọn mi wá. Wọ́n mi mo wá fa omi tí wọ́n sì lè níjù ata àti kìíní àtọ̀nà wọ́n sì ní ìná èlé.
So, àlàyé fọ́ bẹ́ẹ̀ ni mọ́ wọ́n rán lẹ́yìn.
Wọ́n dúró síbi ọmọ mi ẹ kúrò lẹ́yìn mi, leave my back. Ẹ gbọ́ràn mi.
Wọ́n ṣe níjọ́ ìlú ẹ̀fíjà.
Oorun lálẹ́ kẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ gẹ́rí àárọ̀ ọ̀la wọ́n ti jó padà. Ẹ sì máa ẹ ti máa ṣe ẹ ṣáà ló bọ́ ní pẹ̀lú ẹ̀ kára márùn-ún láàárọ̀. Ẹ ti máa lọ bọ́ ní pẹ̀lú sáṣọ. Ẹ káwọn
Ayálùmẹ̀kẹ́gì. Sọ́yà yìí tó.
Béèrè lọ́wọ́ rẹ̀.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.